Ẹ̀yin ojúlówó àti ògidì ọmọ Yorùbá jákèjádò orígun mẹ́rin àgbáyé. Sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó lè gba àsìkò díẹ̀, ṣùgbọ́n mi ò ní jẹ́ kó pọ̀ torí mo ní láti fi àwọn nǹkan ṣe àkàwé. Nítorí náà, ẹ máa bá mi ká lọ. Ní nǹkan bí ọ̀sẹ̀ kan àbí mélòó, kò tí ì tọ́sẹ̀ 2 báyìí, mo rí fídíò clip kan jọ, sorry, ẹ má jẹ́ sọ pé mo rí, mo gbọ́ tí wọ́n ń play ẹ̀ lórí YouTube, lórí social media. Mo dẹ̀ rí pé fídíò yẹn ó go viral gan. Àwọn èèyàn ló jù sí mi. Ẹ má jẹ́ kí n máa gbàgbé kí n láti rán yín létí pé èmi tí mò ń sọ̀rọ̀, mi ò ríran rárá rárá, ojú méjèèjì. So tí n bá sọ pé mo wo nǹkan, ó lè jẹ́ slip of tongue or wake up of tongue. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n mi ì ríran, ṣùgbọ́n mo ní ọpọlọ láti fi dissect àwọn nǹkan kan tó bá ń lọ. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Àwọn kan wà ní church, inú church ní, bóyá ilẹ̀ Yorùbá wà ní o, bóyá ilẹ̀ tí ń ṣe Yorùbá, I don't know. But nǹkan tí mo mọ̀ ni pé àwọn yẹn wọ́n lọ sí church. Whether it is Saturday or Sunday or any other day of the week. What happened? Nǹkan tí èmi mọ̀ ni pé wọ́n wà ní church. Wọ́n dẹ̀ ní security man kan tó wà ní gate. So ní àkókò tá à ń wí yìí, wọ́n ti tilẹ̀kùn gate and gbogbo àwọn olùjọ́sìn, the congregants were inside the church. Làwọn arákùnrin bá dé, àwọn tá à ń pè ní bandit or terrorist. Wọ́n ṣe dé pẹ̀lú mọ́tò wọn, wọ́n ní mọ́tò méjì tí wọ́n load ara wọn sí. Bọ́n ṣe drive dé nìyẹn. Bẹ́ẹ̀ ni gate man yẹn rí pé àwọn eléyìí kì í ṣe àwọn irú àwọn tá a lè gbà wọlé. Wọ́n fẹ́ wọlé. Man yẹn bá takú yẹn, gate man yẹn. Wọ́n ṣàjọ ń fà á láàrin ara wọn. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n pa gate man yẹn, wọ́n ṣá sí wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n wá ráyè. Confusion àti commotion wá ṣẹlẹ̀ nínú church because àwọn ará church yẹn, at least ó kéré tán má kéré tán bá fẹ́ 200 or more níjọ́ tá à ń wí. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká wo ibi tọkùnrin kákùn mọ̀ wá. Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, aboyún ni. Ọkàn wọn ti máa pòrúurú. Meanwhile, inú church náà wà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n béèrè, kí ná lọ ṣe ní church? Wọn ò mọ̀ lọ bọ Ṣàngó, wọn ò mọ̀ lọ bọ Ọya, wọn ò mọ̀ lọ bọ Ògún. Wọ́n lọ sin Ọlọ́run wọn tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ pé Ọlọ́run tó lè gbani nínú wàhálà ayé, nínú ìṣòro, nínú ìpọ́njú, nínú làálàá kòókòó jọ̀ọ́jọ̀ọ́. After suffering for maybe one week, wọ́n ní ó tó àsìkò ká lọ jọ́sìn fún Ọlọ́run. Àwọn tó kọ́ wá yìí, wọ́n pa ẹni tó wà ní gate. Kò sáàbò, ààbò kankan ò sí lórí ẹni tí wọ́n pa yẹn. Ìgbà tí kíní yẹn wá, màmá kan wá jáde lára àwọn tó ń jọ ń jọ́sìn. Ó wá sọ fún pásítọ̀ pé ṣé ó lè allow kóun lo ọgbọ́n tó wà nínú ọgbọ́n ìbílẹ̀, agbára ìbílẹ̀. Pásítọ̀ ní kó go ahead. Ó dẹ̀ bọ́, bóyá agbádá ni o, bóyá dàńṣíkí tó wọ̀, ó dẹ̀ bọ́. Ní èyí tó tẹ̀lé aṣọ nǹkan tó wà lára ẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí pé àwọn nǹkan kan. Wọ́n láwọn ogunlọ́gọ̀ oyin bee, honey bee, wọ́n tú jáde ni. Ó wá pàṣẹ fún wọn pé ká má fọwọ́ kan any of the church member. Ṣùgbọ́n àwọn attackers yẹn ni kó kán lọ target. Wọ́n dẹ̀ lọ bí ó ṣe pàṣẹ. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ tí wọ́n rán. Táwọn oyin yẹn dẹ̀ ṣiṣẹ́, wọ́n dẹ̀ ta gbogbo àwọn bandit yẹn, wọ́n ta wọ́n pa. Every one of, kò sí tó escape. Mo jókòó, mo wá wo, mo listen, mo dissect these people. Assuming tí man yẹn ò bá sí church níjọ́ yẹn, kí ló máa gbẹ̀yìn àwọn tó wà ní church yẹn? Wọ́n á pa wọ́n dànù and life goes on. Possibly wọ́n á pa pastor yẹn náà. Or kán dáná sun àtàwọn tó wà ní church àti kán dáná sun church, kán dáná sun gbogbo wọn. And the world will keep quiet.
And the government of Nigeria will keep quiet, and the National Assembly members will keep quiet. Àwọn governors ò ní sọ̀rọ̀, àwọn local government chairman wọn ò ní sọ̀rọ̀. Àwọn yẹn ti bá tiwọn lọ nìyẹn. Tó bá dún ti di following week, wọn another set of people wọn á tún wá, going through the same round. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè a question that may look stupid to some of you out there. Gbogbo àwọn tá a ti gbé Christianity, tá a ti gbé, tá a ti tó ti jọba lọ́kàn mi bíi tèmi náà tó ti wọnú inú ẹ̀jẹ̀ mi. Mo wá fẹ́ béèrè pé ṣé kò sí agbára nínú ìgbàgbọ́ tá à ń ṣe ni, débi pé àwọn nǹkan táwa condemn, tí wọ́n condemn nílẹ̀ Yorùbá pé kò dáa, ẹ má ṣe é, iṣẹ́ èṣù ni, iṣẹ́ kinní kan ní, òkùnkùn ní, òun ló wá save àwọn ènìyàn nígbà tí ilẹ̀ pojú dà? Àwọn tá a lọ sìn Jésù, tá a lọ sìn, tá a lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Jésù ń gbàlà, ń wòsàn, ará ọ̀rẹ́ wa tọ̀ wò yìí mọ́mọ́. Ibo ni kíní yẹn wá ṣe ṣiṣẹ́ ńjọ́ yẹn? Ṣé pásítọ̀ ò mọ nǹkan tó yẹ kóun pè ní? Kò mọ̀ bá ṣe lè pe ogun ọ̀run, kò mọ̀ bá ṣe lè call on the angels tí wọ́n ní gbogbo ala ní guiding angels according to nǹkan tán sọ fún wa. Ibo ni àwọn guiding angels ń wà ńgbà tán ń ṣá àwọn ìtàn fẹ́ tí wọ́n ń ṣá máà nìyẹn pa? Ìyẹn bẹ́ẹ̀, mo sì tún máa padà sórí ìyẹn tó bá likely, tó bá necessary. Ẹ jẹ́ ká tún wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ some years back. The same scenario, but this time around, kò sẹ́nì kankan nínú church lọ́wọ́ yẹn tó lè jáde pé kò ń lo agbára ìbílẹ̀, nítorí pé it's a taboo pé wọ́n gbàgbára ìbílẹ̀ wá kíní kan now. Àwọn tí wọ́n wá rí agbára ìbílẹ̀ lò, ẹ wo àwọn tán fẹ̀mí wọn ṣòfò dèní yìí. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọn ò rí wọn mú. Wọ́n bá tiẹ̀ rí wọn mú, àgbọ̀n nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn dèní bá a ṣe ń sọ̀rọ̀ ìtò níyì. Ìjọ yẹn, ó dàbí pé wọ́n ní the now president of Nigeria, Bola Ahmed Tinubu, was at Owo to console with them, àbí ṣé condole ni, condolence, condole with them. Látìgbà tó dẹ̀ ti di president, kò sọ̀rọ̀ lọ síbi incident Ọ̀wọ̀ yẹn mọ́. Wọn ò béèrè àwọn tí wọ́n fara pa, wọn ò béèrè nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tí òkú wọn àti nǹkan kan, àwọn breadwinners tí wọ́n pa sínú church yẹn. The church was stained with human blood, and ẹni tí wọ́n lọ jọ́sìn fún kò síbẹ̀ láti protect wọn. Is this not an irony? Nítorí tí n bá ní ẹnìkan wà tí mo wò ní alágbára, ibẹ̀ ni màá sá lọ. Tí wàhálà bá dé, màá ké pé ó yẹ kó lè gbà mí. Ẹ wá wo ẹni tó gbà wọ́n níjọ́ tí mò ń wí ní incident àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹnu bà yẹn. Agbára ìbílẹ̀, ibo ni máa yẹn, ibo náà ti rí ọgbọ́n yẹn? Ẹlẹ́dàá tó dá ayé, ẹlẹ́dàá tó dá olúkàkù sí orílẹ̀-èdè tiẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ló ń fún àwọn bàbá bàbá wa ní ọgbọ́n yẹn. Wọ́n tẹ̀ ń lò, ṣùgbọ́n gbà táwọn foreign religions wọ̀nyí dé, wọ́n ní ká lọ da gbogbo ẹ̀ nù. Ẹ wò bọ́n ṣe ń pààyàn nípakúpa ní Plateau, ní Benue. Most of the people tó ń pa ní Benue, Plateau, Taraba, they are 95 or 96% Christians. Wọ́n á dẹ̀ dáná, wọ́n á dẹ̀ sun Christian mọ́nú church, wọ́n á dẹ̀ jó gbúgbú àti church àti ní kò dẹ̀ sí agbára tẹ́ lè invoke kẹ́ ẹ pé ó ní ẹ pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó sì dá yín lóhùn. Ọjọ́ ìpọ́njú yẹn wá dé, ẹ wá ń pè, kò wá sẹ́ni kankan tó dáhùn. Ṣé kò ṣe ohun ìyàlẹ́nu? Ṣé kò jọ ẹ̀yin lójú ṣá? Mo rántí ijọ́ kan, mo wà ní, mò ń teach nígbà yẹn, mo sì wà ní young ọ̀dọ́. I think that was 1970, Either 71 or 72. It's between 1970 and 72 anyway, mi ò rántí mọ́. Mo wà lóko tí mo ti ń teach school village kan. Tíṣà kékeré náà máa ń pè mí bẹ́ẹ̀ nígbà yẹn. Ó wá yá, mo wá ní orí kan wá fọ́ mi fún odidi ijọ́ 3. Kò sí tá a lò sí tán nínú oko yẹn because a ní staff quarters bí ó kàn tẹ̀ jẹ́ pé ilé alámọ̀ ni mo ní yàrá tèmi. Orí yẹn ń fọ́ mi, omi ń dà lójú mi bí ẹni pé wọ́n ń là mí láàké lórí ni. Mo kò sóògùn tí mi lò tán ìgbà yẹn, a sì ní cafenol, a ní codeine, a ní gbogbo ẹ̀ ńgbà yẹn. A ní aspirin, kì í sí tí wọn àdúrà. Àwọn tíṣà ẹgbẹ́ mi, àwọn headmaster, wọ́n gbàdúrà títí títí. Bàbá kan wà ńbẹ̀ lóko yẹn. Bàbá yẹn àgbàlagbà ni, ọdẹ ni, ó tún jẹ́ àgbẹ̀ pọ́nbélé. Ọmọ ẹ̀ méjì ló wà ní kíláàsì mi. Náà wá ní, à, bàbá ní, ó wá pè kan náà ọmọ ẹ̀, tíṣà kékeré àmọ́ torí mi lè ṣe kí n má lọ sọ́dọ̀ bàbá yẹn láti lọ kọ́ omi ọgbọ́n àti omi òye lọ́dọ̀ bàbá. Àwọn tíṣà kékeré ò lè wá school láti ìjẹta orí nǹkan kan ṣáà ní mi. Bàbá bá gbé àpò kọ́pá, àpò òògùn ẹ̀ ló bá wá sílé mi. Rárìn, ó máa rárìn jẹ́jẹ́jẹ́ ní bí pẹ́ńpẹ́lẹ́ máa dá ló bá wọ yàrá mi. Ó bá kí mi, ó ṣáà rí ibi tí mo ti, mi ì lè sùn láàárọ̀, mi ì lè sùn lọ́sàn-án, mi ì lè sùn lálẹ́. Wọ́n ṣáà fẹ́, orí yẹn fẹ́ fọ́ mi pa. Ni bàbá wa dé, ó wá mú, ó kọ́ sínú àpò ẹ̀, ó mú atare jáde. Kí náà ń pe atare ní ìlú, ní òyìnbó, ẹ lọ wá ní òyìnbó, mi ń ṣọmọ òyìnbó. Ó bá mú atare jáde, ló bá já bí mélòó, ló bá yọ bí hóró bí mélòó kan. Mo ṣáà ń wò, omi ń dà lójú mi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ló bá wí àwọn nǹkan kan, ló bá jẹ atare yẹn lẹ́nu. Ó wá fọwọ́ ẹ̀ méjèèjì, ó fi gbá orí mi, ó wá tú atare yẹn. Fúù, bó ṣe tú sí báyìí, ló bẹ̀rẹ̀ sí pé àwọn nǹkan kan, ló ń pe àwọn nǹkan kan. Ẹ sì sà, ẹ sì sà. Èmi ni tí ní tòótọ́. Láká tó rí ìṣẹ́jú 2, ṣé mọ̀ pé orí yẹn fò lọ. Ẹ̀fọ́rí yẹn di ohun ìgbàgbé pátá. Mo wá mi orí, mi rí, èmi kẹ̀. Ta ló bí ajá ni, ta ló bí kíní kan? Màá jẹ́ mi orí. Tó jẹ́ pé tí n bá wúkọ́ lásán, mo rógo. Ẹ̀fọ́rí yẹn fò lọ ni. Bàbá dẹ̀ rọra gbé àpò ẹ̀, ó dẹ̀ padà sí ilé ẹ̀. Ó tún ṣẹlẹ̀ ńjọ́ kan. Ìkan nínú àwọn ọmọ tíṣà, bàbá tó jẹ́ bí bàbá fún wa nínú ní school yẹn, tíṣà náà ni, àgbàlagbà ni. Ọmọ ẹ̀ kan kíláàsì mi ló wà. Ọmọ yẹn wá sick odidi oṣù bíi 3, 4, 6. Wọ́n gbé káàkiri gbogbo hospital, gbogbo churches. I'm talking about early 70s ni mò ń sọ yìí. Wọ́n wá ń gbé kiri, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí í jù, ó wá bẹ̀rẹ̀ sí black, ó bẹ̀ gbogbo orí ẹ̀ ti, irun orí ẹ̀ ti lọ, gbogbo nǹkan ti tán. Náà bá ní ká máa gbé padà lọ sílé pé kò sí nǹkan tí hospital lè ṣe. Bí bàbá wa bá mi jọ́ kan pé, "Ah, bàbá tíṣà kékeré, níbo ni, kí ló dé tí Mr. Alágbájá ò wá sí church?" Ah, bàbá, ọmọ ẹ̀ ní, ọmọ ẹ̀ máa sick gan, tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè gbà á là o. Ó wá ní ṣé mo mọ ibi tí wọ́n wà, tí wọ́n ń gbé. Oǹdó náà dẹ̀ ń gbé ńgbà yẹn. Mo wá ní mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ ilé. Mo wá mú wọn wá sílé bàbá yẹn lóńdó. Upstairs ni. Àmì tí ojú kẹ ojú mi clear bí nǹkan. Ìgbà wo lójú bẹ̀rẹ̀ ṣe 14 years ago kọ́ lójú mi bẹ̀rẹ̀ ni. Eléyìí, I'm talking about early 70s. That's about almost 50 years ago. So, la bá gòkè, wọ́n wá gbé ọmọ yẹn, wọ́n ti tẹ́ ẹni sórí ẹní. Ọmọ yẹn will be around about 9 or 10 years old nígbà yẹn. Ọmọ kékeré yẹn, ọkùnrin ni. Ọmọ yẹn ti black bí charcoal. Ojú ti wọnú, gbogbo ẹ̀kẹ́ ti papò, eyín ti wà pọ̀, kò lè sọ̀rọ̀, kò lè ṣe. Ó kàn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Bàbá bá tún gbé àpò yẹn, ló bá ra gbé ìkòkò kékeré kan dání jáde. Ó bá ṣí kìíní ìkòkò kékeré yẹn. Pot kékeré báyìí, cooking pot ni, but kékeré ni. Ó bá fọwọ́ rò ó, rò ó, rò ó, rò ó, fi ọwọ́ méjèèjì ó fi rò ó. Bí ìgbà tí èèyàn fi ọwọ́ ro ọbẹ̀. Ó wá ní kí everybody sún mẹ́yìn. No, ó bá bọ́ síbi tí ọmọ yẹn wà. Ó wá force ọmọ yẹn láti ṣí ẹnu ẹ̀, láti la ẹnu ọmọ yẹn. Ó wá fi agídí la ẹnu, bó ṣe ọmọ yẹn ṣe la ẹnu, ó wá kó kí n tó rò yẹn tán, ẹ̀bẹ̀ náà máa ń pè nílẹ̀ Yorùbá. Bó ṣe họ ẹ̀bẹ̀ yẹn wá họ sí ẹnu ọmọ yẹn. Bó ṣe họ sí tán, ó wá pa ẹnu yẹn dé padà, kó má bàa lè. Ó ní kí everybody bìlà.
Ẹ sísà, èyí tá à ń wí tipẹ́. Ìgbẹ́ burú kan, kúkú búburú kan fò jáde láti di ọmọ yẹn ni. Bí ìgbà tí ìbọn dún ní pọ́à, ó kàn fún káàkiri. Ìgbẹ́ rùn burúkú. Ó dúdú, ìgbẹ́ yẹn dúdú fa. Ah! Wọ́n ní yes, bàbá ní ikú ti gbé ọmọdé yìí fò. Ó ti fò dá. Wọ́n ní wáyé pé òun pẹ́ fún another 5-10 minutes ni. Ó lé ọmọdé ò ní survive. Ó ló ti survive, ó ní kẹ́ fi lẹ̀ síbẹ̀. Ó ní tó bá jí, ó lábèrè oúnjẹ. So ó wá ní ká clear pé gbogbo ẹ̀yẹn ká fọ̀, ká fi bí bàbá ṣe ṣe tán, ó dẹ̀ ra gbé àpò ẹ̀. Kò gba kọ́bọ̀, kò gba anything. Àtọwọ́ ọkọ̀ àti gbogbo kò gbà. Ká má fọ̀rọ̀ gùn lọ. Ọmọdé yìí survive. Ó jí padà sáyé, ó jẹun, ó dẹni tó ń gbé ilé ayé, ó dẹni tó ń lọ sí school, ó dẹni tó ń jáde ní yunifásítì. Assuming tí bàbá yẹn ò bá wá, the question is this: kí ló máa gbẹ̀yìn ọmọ yẹn? Kí ni ìbá di future ọmọ yẹn? Tí mo fẹ́ fà ni pé ṣé ẹ rí Ọlọ́run ẹlẹ́dàá, ẹni tó dá ọ̀run àti ayé, ó fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ rí gbogbo ewé àti egbò tẹ́ ń wò, tẹ́ ń condemn yẹn, ẹnìkan ló dá wọn, ó dẹ̀ ní ìwúlò. Ẹ rí i pé igi ọ̀pẹ ó yàtọ̀ sí igi àgbọn tó lè look alike, ṣùgbọ́n ó níṣẹ́ tó lúkàkú yẹ kó máa ṣe fún ẹ̀dá ọmọ ènìyàn. Tẹ́ bá wo àwọn nǹkan tá à ń jẹ differently, ọ̀pọ̀lọpọ̀ ló ní ewé àti egbò àti fruits lára. Ẹ rí i pé fruit tá mángòrò ó yàtọ̀ sí òroǹbó, ó nídìí. Ṣùgbọ́n ṣe ká wádìí gbogbo dájúdájú, nǹkan wọ̀nyẹn àwa jùnù aláọ̀fẹ́, but à ń jẹ nínú ọbẹ̀, à mu gàrí, cassava ó póríṣiríṣi, iṣu ó póríṣiríṣi, ewùrà ó wà ńbẹ̀, èsúrú. Ó ní ìdí tí gbogbo ẹ̀ ò kì í ṣe ẹyọ kan. Ó ní nutrients, ó ní iṣẹ́ tí nǹkan kọ̀ọ̀kan láti ṣe nínú inú. Irú èmi tí mi ríran sìn, ó possible kó jẹ́ pé àwọn nǹkan kan wà níbì kan tó yẹ kí wọ́n já, bóyá ewé ni o, bóyá fruit ni o, bóyá combination of this and that tó yẹ kí n fi sójú ẹ̀ tó dẹ̀ máa clear. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé a ò ẹ̀kọ́ ìjìnlẹ̀ yẹn ò sí mọ́. Ohun tí Bíbélì bá ti sọ là ń tẹ̀lé. Ohun tí pásítọ̀ bá ti sọ là ń tẹ̀lé. Bíbélì bá tiẹ̀ sọ báyìí, tí pásítọ̀ bá sọ báyìí, tí pásítọ̀ àbí wòlíì àbí G.O la máa tẹ̀lé. Ẹ wo bí tílé ayé délé ni. Ẹ wo gbogbo ẹ̀. Churches ń lọ káàkiri káàkiri all over the place. Churches wá di business center. Olùṣọ́ àgùntàn wá lọ rẹpẹtẹ. Àwọn àgùntàn náà wọ́n lọ bí yanrìn yanrìn tí òkun. Àwọn àgùntàn lọ bí ṣúà. Àwọn olùṣọ́, ok, ṣebí pásítọ̀ tí wọ́n wá ká mọ́ church, ṣèbí olùṣọ́ ló pé, ṣèbí ó yẹ kó máa ṣọ́ àgùntàn ni. Kí ni ìtumọ̀ olùṣọ́? Somebody will protect those things under him. David nínú Bíbélì, wọ́n ló ńgbà tí kìnìún yẹn wá, ó kọjú ìjà sí kìnìún, ó fàya pẹ́rẹpẹ̀rẹ and so on. Àwọn olùṣọ́ ti bí wọ́n ti kúrò ní olùṣọ́. Èèyàn mi, ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká la fún ara wa ní omi ọgbọ́n. Tí tó bá jẹ́ pé a ti ní ìpìlẹ̀ rere tí àwọn bàbá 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 ń bá bọ̀ ní ilẹ̀ Yorùbá ò ní bó ṣe rí yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, níjọ́ tán lọ ká ọmọ wa Jagunmólú one, ògbólógbòó ọmọ ilẹ̀ Yorùbá, ògbólógbòó ẹbọra tí ń dẹ́rù ba àwọn Fúlàní, ògbólógbòó àjànú tó ń milẹ̀ títílẹ̀ ń mì tìtì, ẹ̀yìn olóyè Ìgbòho Òòṣà, ní àárín 500 fully armed Fúlàní soldiers àti SDI, àbí wọ́n pè wọ́n DSS, kò Ìgbòho ò yin ẹyọ ìbọn kan, Ìgbòho ò mú ẹyọ àdá kan, kò mú ọ̀bẹ kó lóun fẹ́ fi defend ara. Ó dẹ̀ wọ́n pẹ̀lú gbogbo ìbọn tí wọ́n yìn sí Ìgbòho, wọ́n confront ẹ̀ báyìí face to face, kò dẹ̀ sí wound ẹyọ kan lára ẹ̀. Ẹ má jẹ́ àtàrà wa jẹ, ẹ̀yin èèyàn. Ṣé agbára chọ́ọ̀ṣì ni àbá agbára mọ́ṣáláṣí? Mò ń béèrè ni.
Tó bá jẹ́ àwọn pásítọ̀ náà lọ ká, ẹ mọye àwọn pásítọ̀ tán ti padànù, ẹ mọye imam, wòlíì tán ti padànù, ẹ mọye G.O tán ti jí gbé. Mo rántí sometimes about a year ago or two tán jí the prelate of Methodist Church. Wọ́n travel, wọn àti àwọn another other bishops tí wọ́n accompany, about three of them, tí wọ́n jí wọn gbé. Wọn ò lè invoke that power tó gbé Christianity wá sílẹ̀ Nàìjíríà, kàn invoke ẹ̀, kí wọ́n dẹ̀ disappear, kí wọ́n dẹ̀ pàṣẹ fáwọn bandit tó gbé wọn yẹn pé ọwọ́ yín àtẹsẹ̀ yín kó rọ, ìbọn ọwọ́ yín kó domi. Wọn ò lè ṣe é. But lẹ́yìn ìgbà tí wọ́n release wọn tán, àwọn náà tún san owó ìtanràn. They pay ransom, about 300 million wọ́n náà san. Wọ́n á tún wá padà sí church, wọ́n á tún lọ máa wàásù. Ìkíní kan sọ pé ìkíní kan ṣe báyìí, nǹkan kan. Look, ẹ jẹ́ ká wọ́n fi wá jẹun ní ẹ̀yìn èèyàn yìí. Àwọn olùṣọ́ àgùntàn, àwọn ìránṣẹ́ ni wọ́n. Àwa ní iṣẹ́, àwọn ló máa ń jíṣẹ́ òjíṣẹ́, àwa la máa máa jíṣẹ́ fún wọn. Àwọn á sùn nínú comfort zone wọn. Ẹni tó yẹ kó dáàbò bò yín, ẹ̀yin lẹ máa lọ ṣiṣẹ́ wá, ẹ̀yin lẹ máa san owó ohun ògùn ojú yín lẹ máa fi bọ́ wọn. Ẹ̀yin ni oúnjẹ tí wọ́n ń jẹ, ẹ̀yin ní àwòdì jẹun èpè sanra, ẹ̀yin náà fi ń gbélé ayé, náà fi ń mí. If not you, báwo náà ṣe fẹ́ máa ra expensive cars? If not for you tẹ́ ń dá owó, báwo náà ṣe fẹ́ máa kọ́ multi multi billion dollars mansions tí wọ́n ń kọ́? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe jù pé kán wàásù ní church, kán gbàdúrà fún yín, and that's all? Ẹ̀yin lẹ máa san ìdá mẹ́wàá, ẹ̀yin lẹ máa san first fruit, ẹ̀yin lẹ máa san second fruit, ẹ̀yin lẹ máa san owó àyà bíṣọ̀bù, owó kìíní kan, ìgbà wo, oríṣiríṣiríṣiríṣi contribution. Ẹ dẹ̀ fẹ́ kọ̀ ẹ́ san, because it is your duty to feed your olùṣọ́. It is your duty to make sure that your olùṣọ́ is living a very comfortable life at your expense. Meanwhile, ọmọ tí yín ò lọ sí school. Meanwhile, ẹ̀yin fúnra ara yín, àti jẹ oúnjẹ ẹ̀ẹ̀kan lójúmọ́ ó di wàhálà. But these people, they play on our intelligence. Mo jókòó, mo wá rò ó, ṣé bó ṣe kó rí nìyí? Wọ́n ń pè ní àgùntàn. Ẹ̀yin náà wo lifestyle àgùntàn náà gọ́gọ́gọ́. Ibi tí leader àgùntàn bá darí wọn sí ni wọ́n ń lọ. Àwọn leader yín, àwọn pastor, àwọn reverend, àwọn bishop, àwọn G.O, àwọn ni àwọn lolùdarí yín. Kí wọ́n ń ṣe olùṣọ́, olùdarí ni wọ́n. Wọ́n á darí yín síbi tó bá wù wọ́n. Kó tó bá ní kẹ́ ẹ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe ni. And ẹ tún gbogbo àtún máa agitate láti tètè dé church. Òmíì church míì, ẹ̀ẹ̀méje ló láàrin ọ̀sẹ̀ ni wọ́n máa ń ṣe ìsìn, ìsìn àárọ̀, ìsìn ọ̀sán, ìsìn alẹ́, oríṣiríṣi orí òkè oríṣiríṣi. Ẹ wá pàdé Jésù lórí òkè. Àtijọ́ tẹ́ ti lọ ń pàdé wọn bẹ̀, ṣé transformation wo ló ti wà nínú ìgbésí ayé olúkàkú? Ẹ wo èmi báyìí, ẹ wo èmi, fi tèmi ṣe ẹ mo fi mo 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 ń wo kí ni transformation kí mo ti rí in the last almost 40 years tí mo ti fàyè mi fún Jésù. I'm not here to criticize, to condemn Christ, but I am calling our attention to gbogbo wa náà. Orí ṣe rí ní ilẹ̀ Hebrew, ẹ̀rín wa ní God of Isaac, God of Abraham, God of Jacob. Why not God of ilẹ̀ Yorùbá? Èmi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ojú tẹ́ fẹ́ fi wo àti ọkàn tẹ́ fẹ́ fi bá mi wo ọ̀rọ̀ yìí. Ó likely kẹ́ ẹ fẹ́ bú mi, èmi ò mọ̀, kò ní ràn mí, but èmi ń pe àkíyèsí wa sí ni tí arákùnrin tó gbà wọ́n lẹ̀ ní church ńjọ́ yẹn, tí ò bá sí ní church, tí ò lo ọgbọ́n tí ó lò yẹn, ṣé àwọn ará church yẹn á wà lé láyé lénìí? Will majority of them be alive? Lára wọn tí ò bá kú, bóyá wọn apá wọn ti gé apá àtẹsẹ̀ kan torí wọ́n ti fi ìbọn bà tibẹ̀ jẹ́. Tó bá tún wá kó ń bẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kan àtọwọ́ kan tó kù, á tún ṣe láńkátó láńkátó lọ sí church, á lọ give thanksgiving, á lọ ṣe ìdúpẹ́, bá mi yin Ọlọ́run lógo. Meanwhile, inú church bíi ní ẹsẹ̀ ti lọ, awọ́ ti lọ, ẹ bá mi yin Ọlọ́run lógo, á tún donate owó. Ẹ jẹ́ ká jí ká wo kíní ẹ̀yìn yẹn, kí ló ń ṣe wá gan? Are we so daft? Ẹ jọ, ẹ hold on, ẹ jọ, mo ń bọ̀.
Ẹ fún mi some few minutes.
Screen off. Ringer silent. 7:10. Device unlocked. Voice recorder. Navigate. Sound visualization. Swipe left or right with two. Pause recording. Button. Pause recording.
Yes, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mọ̀ pé àwa tá a ríran ká tó rí button wọ̀nyẹn, mo fẹ́ sáré tọ̀ ni. Mi ò dẹ̀ lè máa gbé dání káàkiri, so ẹ jọ̀ọ́, ẹ má bínú. Now back. The question is, tí ọ̀gbẹ́ni yẹn ò bá sí ní church níjọ́ yẹn, just imagine what would have happened. But tó bá jẹ́ pé gbogbo wa náà la dira, tá a ní àwọn nǹkan àgbà lára, àwọn bandit tá à ń sọ yìí, wọn ò ní lè rí gbogbo nǹkan tá à ń ṣe, wọn ò ní rí ṣe. Nígbà tí ìṣe pé a gọ̀, ẹ jẹ́ ká lo brain wa, ẹ̀yin ọmọ Yorùbá. Let's wake up. Àwọn èèyàn ń fi owó wá ra private jet. Wọ́n ń wọ custom shirt, custom designer shirt, $5,000, $10,000. Ọmọ wọn lọ sí the best school, àwọn kọ́ university. Kò sẹ́nì kankan tó àwọn mẹ̀kúnnù ò lè lọ. Ẹ̀yin tẹ́ ẹ dáwọ́ alátàárọ̀ níyọ̀ owó rírú tẹ́ ẹ dá síbẹ̀, kò sí yìí tẹ́ ẹ lè lọ, ẹ lè débẹ̀ ń sìn. Wọ́n ní kẹ́ ẹ máa sow seed. Ẹ mọ̀ pé seed tẹ́ ń sow yẹn, èèyàn yìí, ta ló ń ké kó èrè seed? Ṣe bẹ́ẹ̀ tó bá gbin èso ló yẹ kó ká èso. Mi ì lè ní oko ń sìn kí n máa gbin àgbàdo, kí n gbin ẹ̀gẹ́, kí n gbin kó wá yá kí n má lè ká èso. Ṣùgbọ́n èso ẹ̀yin á sow seed sínú church. Ṣé church wá jẹ́ bí ilẹ̀ elé ọlọ́ràá? Wọ́n ní come and sow seed. Ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí sow seed. Sí àtijọ́ tẹ ti ń sow seed, èló lẹ gbà padà? Bí èèyàn bá tiẹ̀ dájọ́ gan, at the end of the month, á kó àjọ. Ṣẹ́yìn máa ń kó àjọ seed tẹ́yìn ń dá? Ẹ wo wọ́n ṣe ń pààyàn lọ́tùn, tá ń pààyàn lósì, tá ń jiyàn gbé lọ́tùn. Ǹjẹ́ ẹ gbọ́ kí wọ́n sọ̀rọ̀? Life yìí ò matter sí àwọn G.O wọ̀nyí. I'm not afraid to say it. Ẹ̀yin ni oúnjẹ tí wọ́n fi ń sanra. Life yìí ò matter. Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n gbé ọmọ Pastor Adébóyè rí? Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n gbé ọmọ tàbí ìyàwó David Oyedepo, tàbí ti Kúmúyì, tàbí ti Túndé Bákàrè, tàbí ti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀? No, they are immune against kidnapping, against banditry. Ṣe wọ́n ń travel? Àwọn bandit tó ṣe lọ accost wọn, àwọn náà ti dira, wọ́n ti dira lábẹ́lẹ̀. Ẹ má jẹ́ kán tàn wá jẹ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kán sọ yín di ẹran súyà mọ́. Ẹ pélé ayé kẹ́ ẹ fi tún nǹkan ṣe fúnra yín. Ọlọ́run gá blame yín gbà tó bá dijọ́ ìdájọ́, tí ìyẹn tí ìdájọ́ bá wà o. Torí èmi ò believe pé ìdájọ́ máa wà kí gbogbo nǹkan máa lọ ráhùn ráhùn ráhùn, ká má dẹ̀ ní ẹnìkan kó dẹ̀ kó pa àwọn èèyàn sí kẹ̀yẹ, kó stop nonsense yìí. Wọ́n pa ọmọdé lọ́tùn, wọ́n pa obìnrin, wọ́n pa ọkùnrin, wọ́n rape oyún, aboyún, wọ́n á gbé oyún jáde, wọ́n á dẹ̀ ṣá ọmọ sí wẹ́wẹ́, wọ́n á mú ọmọ wẹ́wẹ́wẹ́, wọ́n á tí wọ́n sọ ọmọ lórúkọ níbì kan. Àwọn bandit dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ gba ọmọ yẹn, wọ́n dẹ̀ gé sí wẹ́wẹ́, wọ́n dẹ̀ lọ kó sínú pot, wọ́n sè, wọ́n ní ká lọ máa jẹ ọmọ yẹn. Ẹnìkan dẹ̀, ó dẹ̀ ń wò wá ràn, ó dẹ̀ ń wò. Wọ́n á dẹ̀ dáná sun yẹn, wọ́n á ṣe Allahu Akbar, Allahu Akbar. Ẹnu ọjọ́ mẹ́ta wọ́n ju fídíò kan sí mi níbi tí wọ́n ti so wọ́n ti de àwọn èèyàn bíi 12 bíi mélòó kan, wọ́n dè wọ́n, wọ́n so wọ́n mọ́lẹ̀. Wọ́n wá lọ mú irin, àwọn bandit, irin tó wúwo, wọ́n wá fọ́ wọn lórí, wọ́n fi fọ́ wọn lórí, wọ́n fọ́ orí wọn, wọ́n fọ́ wọ́n lu irin mọ́ lórí báyìí. Odidi ènìyàn ẹlẹ́ran ara. Ṣé èèyàn lè so ewúrẹ́ mọ́lẹ̀ kó máa fọ́ nírin lórí bí? Even ẹdìyẹ. Àdẹ̀ lọ́jọ́ ìdájọ́ ń bọ̀. Ìsìn ló yẹ kí ìdájọ́ wà. Nígbà táwọn èèyàn bá ń ṣe ìbàjẹ́, tẹ́ ẹ̀ bá wọn lẹ́nu mọ́, tẹ́ ẹ̀ bá wọn wí, tẹ́ ẹ̀ bá wọn jà, tẹ́ ẹ̀ fìyà jẹ wọ́n, they continue tó ìdájọ́ wo la fẹ́ á dá?
Àwọn tán ti bà tiẹ̀ jẹ́ ńkọ́? Àwọn ilé tán ti bà tiẹ̀ jẹ́, tán ti sọ dahoro ńkọ́? Ẹjọ́ wo la fẹ́ dá fún àwọn yẹn? Àní wọ́n gọ̀. So àwọn tó ń pa wá yẹn, àá gbé òṣùbà fún. Then we give them star and cross and crown of life. I don't understand this. I don't. Honestly, kò make sense. It's not logical. People are being killed. People are being roasted. Bá ṣe ń sọ yìí, àwọn àjàalẹ̀ kan wà tó jẹ́ pé àwọn tán ti wà ń bẹ̀, àwọn ẹlòmíì wọ́n ti jí gbé, ó ti lọ sí 30 to 40 years. Kò sí áńgẹ́lì tó lè lọ gbà wọ́n sílẹ̀. Where are those so-called angels? Nígbà táwọn èèyàn bá ń ṣèkà, kò sí áńgẹ́lì tó lè lọ pa wọ́n lẹ́nu wọn pé láyé kán dẹ̀ gbégbèsè. A kàn fẹnu gbọ́ áńgẹ́lì ni. Ọdún 14 tèmi ti wà nínú òkùnkùn rẹ̀, kò sí áńgẹ́lì kankan tán lè rán pé ìwọ lọ bá mi tú ọmọ yẹn sílẹ̀. Ṣùgbọ́n ní áńgẹ́lì kan wá bá Paul nígbà tí ojú ẹ̀ fọ́, ẹ̀ áńgẹ́lì yẹn wá fọ́ kan lójú. Inú Bíbélì láti ń gbogbo kìíní. Wọ́n ní àwọn afọ́jú 10 wọ́n wá bá Jésù Kristi, ó dẹ̀ lajú wọn, wọ́n dẹ̀ lọ padà. Wọ́n dẹ̀ ní Jésù is the same yesterday, today and for. Jésù Kristi, mo ti pè títí kó tiẹ̀ fún mi ní ojú kan péré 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 nínú méjì. You gave me two things and you took the two. Àwọn èèyàn ní rárá, kì í ṣe Jésù ló gbà ẹ̀ tí ìbá ṣe Jésù, but Jésù rí wọn gbà tán gbà, ó rí wọn gbà tán tọwọ́ bojú mi. Why can't he come to my rescue? Why can't he send the angels, one of them or half, kó wá gbà mí là? Ṣe bọ́mọ lẹ́yìn Jésù lèmi náà? Ṣe bí mi náà ń pe Jésù? Ṣe bí mi náà ń pe bàbá Jehovah? Ṣe mo nígbàgbọ́ nu wọn? So where is my where is what is the essence of the faith that cannot work for me and work for people in churches? Ká má tiẹ̀ tí ì sọ mọ́ṣáláṣí. Ẹ mọ iye àwọn tán ti lọ pa sínú mọ́ṣáláṣí, àwọn bandit tí wọ́n ń ṣe. If you are not, they worship the kind of faith tí wọ́n ní. Islam tí wọ́n tún yàtọ̀, wọ́n á pa yín dànù ni. But ẹ bá dira, tírú irú èèyàn máa yẹn bíi méjì bá wà nínú church kọ̀ọ̀kan, ká tó máa train àwọn irú máà tó ṣiṣẹ́ yẹn sìn, kó kó àwọn ọmọ ìjọ lọ, kó lọ ró wọn náà lámùrè, ká kó máa róra wa lámùrè. Ah, àwọn bandit tí ò ní rí wa mú náà, wọn ò ní rí wa gbé ṣe. Ẹ̀yin èèyàn mi, èyí tó ń da ọkàn mi rú nìyí. Ọkàn mi wà ní ó pòrúurú látijọ́ bíi mélòó kan, látijọ́ mo ti wo fídíò yẹn. Ẹ rí pé mi ì sọ̀rọ̀, mi ì jáde. I was just thinking, I was ruminating. What kind of life is this? Eh? Wọ́n fún àwọn kan ní authority láti máa pààyàn. Ẹni tó dẹ̀ dá wa tí èmi I gave my life to Christ. I did everything, ṣùgbọ́n mi ì ráàánú yẹn gbà. Àwọn tí wọ́n padà nìyẹn, ṣé àwọn náà ráàánú gbà nìyẹn? Ooo, kí ẹ fẹ́ sọ pé ah, the eternal life, ta ló ti lọ síbẹ̀ tó dé rí? Jésù tó lóun ń bọ̀, ó lè mí ń bọ̀ kankan over 2,200 or 2,000 plus years. Àmàrí bàbá kó dé, àbí wọn ló ń bẹ̀bẹ̀ fún wa, wọn ló jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Ta ló rí ń bẹ̀? Ok, ṣé ta bá dẹ̀ bẹ̀bẹ̀ odidi 1,000 years, 1,000 years ago, the world is not like this. 1,500 years ago, ilé ayé ò burú tó báyìí. Àtìgbà tí bàbá ti ń bẹ̀bẹ̀, ilé ayé túbọ̀ ń burú sí i. So what else? Ẹ̀yin ọmọ Yorùbá, tó bá kọjú sí ẹ, kó o ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kó o ta. Tó bá kú ìwọ nìkan, tú ìrònú rẹ pa. Ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Tó bá dé inú rẹ̀ àti orí ibi tí ọpọlọ, inú kọ́ ni ọpọlọ wà, orí ni ọpọlọ wà. Tó bá wọ ọpọlọ yín lọ, ẹ gbé yẹ̀wò, ẹ jẹ́ kó dodindi. Ọ̀rọ̀ mi kò jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀. Àjíǹde ara máa jẹ́ o. Ó dàbọ̀.
Sound visualization. Swipe left. Pause recording. Button.